Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, à ń tí àtẹ̀gùn à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà la máa ń pè ní abala bó ṣe ń lọ. Lábala bó ṣe ń lọ fún tòní, àlejò wa wọ́n wà níkàlẹ̀, àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, ẹni tó mọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ni, bẹ́ẹ̀ ni wọ́n sì tún jẹ́ ọ̀dọ́. Bákan náà ni wọ́n jẹ́ akọ̀ròyìn nílé iṣẹ́ wa ń bí. Orúkọ àlejò wa ni Àjọkẹ́ Akíntìmóyè.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ o, kí yín o.
Akọ̀ròyìn iléeṣẹ́
Ah, ah, Kaftan.
Ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé gan ni.
Ẹ máa ṣeun tí ẹ yọjú sí wa lórí ètò lónìí.
Ẹ ṣé gan ni. Inú mi dùn láti wá sí.
Ojú yín ń dán o.
Ah,
Kẹ́ṣà tó lọ ń bí lónìí, màá gbàgbọ́ ojú yín.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Ẹ kò sẹ́ni tó lè bá mi sọ kí n má gbà.
Inú mi náà dùn láti wá síbí lónìí, láti wá sórí ètò yín.
Ẹ ṣeun, ṣeun.
Inú mi dùn, ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣé gan ni sà.
Bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ dí púpọ̀ ní ẹ̀ka ètò ìròyìn àti kíkọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni sà.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ló ní ṣe pẹ̀lú ìgbé ayé àwọn ọ̀dọ́ àti ìwà ọ̀làjú ayé òde òní. Bẹ́ẹ̀ ni, òun la fẹ́ gbé yẹ̀wò síra wọn. Bó ló ti ń lọ, báwo ló ṣe yẹ kó rí, kí ni àwọn ọ̀dọ́ yàn láàyò, ipa ọ̀nà wo ni wọ́n fẹ́ tọ̀, ṣé yóò gún régé, ṣé yóò ní àfojúsùn ọjọ́ ọ̀la rere? Òun ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lábẹ́ àkòrí tí a pè ní ìgbé ayé ọ̀dọ́ àti ọ̀làjú ayé òde òní. Ìgbé ayé àwọn ọ̀dọ́ àti ọ̀làjú ayé òde òní. Àlejò wa, ẹ ǹlẹ́.
Ah, Ẹ ṣé gan ni sà.
Bí a bá wo ìgbé ayé ọ̀dọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, tí a tún wo ọ̀làjú ayé òde òní, ṣó jọra wọn, ṣó ó bára jọ? Bí ọ̀dọ́ ti ń gbé ayé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí àti ipa tí ọ̀làjú ń kó nínú bí wọ́n ti ń gbé ìgbé ayé wọn, ṣé ó ṣe pẹ̀kí, ó ṣe pẹ̀kí?
Ah, màá bẹ̀rẹ̀ láti máa sọ, màá bẹ̀rẹ̀ pẹ̀lú pé ọ̀làjú àti ìgbé ayé ọ̀dọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ó ní bó ṣe jọra tá bá ń bá lọ. Ní ayé ìgbà àwọn bàbá wa, ọ̀làjú náà wà. Ẹ̀hẹ̀. So àwọn náà dẹ̀ ṣọ̀dọ́ rí. Yorùbá ní àgbà èwe ò ṣe búra bí èwe ò ṣe ọ́ rí.
Àgbà wa búra.
Àgbà wa búra bí èwe ò ṣe ọ́ rí.
Orí tá a sì fi ṣe ọ̀dọ́ kò tí ì kúrò
Kò tí kúrò lọ́rùn.
Bó ṣe rí nìyẹn. So àwọn ṣọ̀dọ́ rí, ṣùgbọ́n báwọn ṣe ṣọ̀dọ́ kọ́ la ṣe ń ṣọ̀dọ́ ní Ní ìsìn.
ìsìn.
Ṣùgbọ́n torí civilization, ọ̀làjú ti ayé òde òní ó ju ti ayé Ó ti pọ̀, like
ọ̀làjú yìí, àtijọ́ lọ.
Ó jìnnà síra.
Ó jìnnà, ó ti pọ̀ jù, like gap yẹn ò kò jọra, kò bára mu àtọ́ àlá yẹn ò bára mu. Ṣùgbọ́n màá sọ wípé kì í ṣe pé àwọn ọ̀dọ́ ayé òde òní wọn ò máa lo ọ̀làjú dáadáa bó ṣe yẹ kó wọ́n ṣe lò ó. Màá kà sọ wípé wọn ò mọ ibi tó yẹ kán fi ààlà sí. Tó ṣẹlẹ̀ gangan nìyẹn, wọn ò mọ ibi tó yẹ kán fi ààlà sí. Àwọn bàbá wa, tá bá rí i pé ní ayé àtijọ́, tó bá ń ṣe nǹkan, àwọn ọmọ bọ́n ṣe ń fi ààlà sí, bọ́n ṣe ń fi àmì ó tó gẹ́, àwọn ọmọ
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ẹ ṣe ìwọ̀ntúnwọ̀nsì, wọ́n mọ bóyá ń fi sí. Kì í ṣe pé àwọn náà ò kò wọ́n ṣe bó ṣe wọ́n kọjá àyè wọn nígbà tí ara wọn tó kọjá àyè wọn tán dẹ̀ tẹ̀ sí. Ẹ̀hẹ̀. Ṣùgbọ́n láyé ìdá yìí, generation tiwa láyé ìdá yìí, à ń kọjá àyè wa, ó ti pọ̀ jù, ó ti pọ̀, àmàlà tó bá ṣáà ti bẹ̀rẹ̀, èdè Gẹ̀ẹ́sì àní wọ́n gbọ́ go, wọ́n gbọ́ come.
Àlọ́ náà gbọ́, wọn ò gbọ́.
Wọ́n gbọ́ àlọ́, wọn ò gbábọ̀ àtọ́, bí ó ṣe rí nìyẹn. Tó bá mú wá sí ọ̀làjú ayé òde òní àti ti ọ̀dọ́, a rí i pé ní ayé àtijọ́, wọn kì í lo level ìpele ẹ̀kọ́ kò tó ìpele ẹ̀kọ́ ní ayé òde òní. Ní ayé àtijọ́, a lè rí i pé tó bá ti ka bí primary school, secondary school, ó ti tán nìyẹn. But lẹ́yìn, a ní university. Ní university yẹn sef, a ní first degree, second degree, a ní PhD, a ní professorship. So tá bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìpele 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 ìpele, ní tá bá wọ ìpele ìṣàkóso ààbò, ó yàtọ̀ sí ti tayé àtijọ́. Tá bá bẹ̀rẹ̀ sí ní wo ìṣàkóso, tá bá wọ inú health sector lọ, Ó yàtọ̀. Everything, gbogbo ẹ̀ pátápátá ló yàtọ̀ sí ayé òde òní. Táwa rí bàbá ń bari ẹ̀ tí ibi tí màá ti parí ọ̀rọ̀ ti ayé ti ọ̀làjú yìí ni pé ayélujára ti wá ba gbogbo ẹ̀ jẹ́.
Ṣó wá bàjẹ́ ni àbó wá Àbí o?
Àbí ó gbé lárugẹ?
Ṣe rí, there's màmá nǹkan nìkan tó máa ń pè ní mass communication, wọ́n máa ní is a two way thing. Wọ́n ní bí ọ̀nà méjì ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ni.
Ọ̀nà méjì náà, kì í ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà méjì ni.
Ọ̀nà méjì ló pín sí.
Pé wàá rán bá ṣe ń sọ̀rọ̀ báyìí, à ń ránṣẹ́ sí àwọn èèyàn ní ìgboro ni, àwọn náà wọ́n máa ránṣẹ́ padà sí wa through nǹkan tó ń pè ní feedback. A máa gbọ́ èsì wọn.
A máa gbàbọ̀ wọn.
Ẹ̀hẹ̀, a máa gbọ́ àbọ̀ wọn pé ok o, báyìí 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 o, ah, nǹkan tó ẹ sọ lọ́jọ́ yẹn, ètò tó ẹ ṣe lọ́jọ́ yẹn, báyìí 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 ni o, nǹkan tèmi rí sọ sí lélẹ̀, two way thing ni. So tá a bá wá gbé wá sí ẹ̀yà ayélujára, ọ̀nà méjì náà ni, ó dáa, kò dẹ̀ dáa. Ó ní kò sí kan tó ní tó ní dáadáa tí ò ní aburú títí ẹ̀.
Tó ní aburú tiẹ̀,
Bó ṣe rí nìyẹn. Bọ́n tó ṣẹlẹ̀ ni pé aburú yẹn ti wá pọ̀ ju iṣẹ́ dáadáa tó ń ṣe lọ, and then ó ti wọ́n ti wá wọ́n promote iṣẹ́ dáadáa, iṣẹ́ burúkú ju iṣẹ́ dáadáa lọ. Ẹ̀rọ ayélujára, ọ̀nà méjì ni, ó ní dáadáa tiẹ̀, ó sì ní aburú tiẹ̀. Ṣùgbọ́n ní ayé òde òní, wọ́n ti aburú yẹn ló ń gbé lékè ju ẹ ò lè mass media, normal conventional media, wọ́n á ní pé bad news sells more than good news. News búburú àbí ó tà ju Ìròyìn ìpayà ó tà ju ìròyìn rere lọ.
Ìròyìn ìpayà.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí náà ní orí ayélujára. Gbogbo nǹkan táwọn ọ̀dọ́ ń kọ́ lórí ayélujára, a rí ibi tó ti ń kọ́ àwọn ẹ̀kọ́ gidi, a dẹ̀ rí ibi tó ti ń kọ́ àwọn ẹ̀kọ́, but gbogbo mentality wọn, ó ti wà wired sí nǹkan búburú tó ń kọ́ ní gbogbo ìgbà. Tó bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn yìí, àwọn lágbára gan.
Ẹ ṣé gan ni.
Àlejò wa, ẹ jẹ́ ká wò ó, ní ayé àtijọ́, a máa rí wípé àwọn òbí wa, àwọn ò ní àǹfààní láti tètè bọ́ sínú ètò ẹ̀kọ́, bóyá látàrí ìdílé tán ti jáde, tàbí ẹ mọ̀ pé láyé ìgbà yẹn náà, iṣẹ́ oko, àwọn bí iṣẹ́ ọwọ́ náà máa ń ṣe jù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àmọ́ nísìnyí, àwọn òbí yẹn ti wá ń wò pé, à, nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí o, pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí o, ìyà tèmi jẹ, èmi ò lè wá gbà kọ́mọ mi jẹ irú ẹ̀ o. Ìdí nìyẹn tó fi dàbí ẹni pé wọ́n tètè máa ń fi ọmọ wọn sí ẹnu ètò ẹ̀kọ́, wọ́n dẹ̀ máa ń pèsè àwọn nǹkan tó ṣe pàtàkì fún wọn.
nǹkan tó nílò.
Fún àpẹẹrẹ nísìnyí, wọ́n rí ọmọ ọdún 12 tó ti ní ẹ̀rọ ayárabíàṣá, tó ti ń lò ó, tó dẹ̀ ti mọ bó ṣe ń lò ó. Ṣé ẹ lérò pé lè gan pa kún nǹkan tó fà á, yàtọ̀ sí wípé bóyá ìran tí a wà tàbí pé bí nǹkan ti ń lọ ní àwùjọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ló fà á táwọn ọ̀dọ́ fi faramọ́ ayélujára àtàwọn nǹkan orí amáyédẹrùn? Àmọ́ ńsìnyí tó dàbí ẹni pé àwọn òbí gan, ipa tí wọ́n ń kó, ǹjẹ́ ẹ lérò pé ipa yìí ó ṣe aburú ju rere tó ń ṣe lọ?
Èmi náà ò ní, mi ò ní blame àwọn òbí. Ṣe get?
Bẹ́ẹ̀ni.
Mi ò ní sọ pé nǹkan tó ń ṣe náà burú. Ṣe mọ̀ ìyà tí bàbá mi jẹ, èmi jẹ, mi ò ní fẹ́ kọ́mọ mi jẹ náà. Ṣé ó yé yín?
Ó yé, ó yé, ó yé.
So bó ṣe rí nìyẹn. Ayé tí wọn ò rọrùn, àwọn ń lọ sóko. Ẹ máa gbọ́n gbà mí táwọn òbí wa sọ wípé mo kiri kí n tó lọ iléèwé nígbà míì, mo ṣe gbá kí n tó lọ iléèwé, mo rin máìlì 10, mo rin máìlì 12, mo ṣe gbá, mo ṣàwo. Àwọn náà fẹ́ kí àwọn ọmọ náà jìyà. Ẹ rí i pé lọ́tùn lósì báyìí, school bus ní, mọ́tò tàwa, mọ́tò iléèwé àti wá gbé àwọn ènìyàn àti máa gbé àwọn ọmọ wọn. So kí pé mo dá wọn lẹ́bi, mi ò dá wọn lẹ́bi rárá. Ṣùgbọ́n bí mo ṣe sọ ní àkọ́kọ́, kán mọ ìwọ̀ntúnwọ̀nsì bọ́n ṣe máa ṣe.
Ẹ ṣé àwọn ọmọ ló máa mọ̀ ìwọ̀ntúnwọ̀nsì?
Àwọn òbí tó gbé èrò ayélujára lé wọn lọ́wọ́ ló máa mọ ìwọ̀ntúnwọ̀nsì. Mo máa ní mo ní mo wo nǹkan ní orí ayélujára ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹnìyẹn ní ẹ máa rí ní ayé òde òní, àwọn ọmọ ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, wọ́n ti ń gbé tab lé wọn lọ́wọ́, wọ́n ti ń wo ẹ̀rọ ayélujára. Àwọn míì ó dáa, ó dáa, àwọn míì ó máa ń ran sísọ̀rọ̀ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ajẹ́ kán lè tètè sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé nǹkan tó ń wò ó jẹ́ nǹkan tó máa mú wọn dàgbà. Mo ti rí situation tó jẹ́ wípé mo ti délé kan tó jẹ́ pé ọmọ yẹn ò lọ school títí da ọdún 3, kò lọ crèche sef títí da ọdún 3, ṣùgbọ́n wọ́n máa ń gbé tab yẹn ní lọ́wọ́. Tab yẹn, kí ló dẹ̀ máa kọ́ nínú ẹ̀? Àwọn òǹkà ló máa ń kọ́ nínú ẹ̀. Gbogbo nǹkan tó yẹ kó kọ́ ní crèche ní 1 to ọdún 1, ọdún 1 títí ọdún 3 yẹn ló ń kọ́ nínú ẹ̀.
Tó bá dẹ̀ ti da àsìkò kan, àwọn òbí yẹn máa gbà lọ́wọ́ ẹ̀, wá lọ sùn, wá jẹ ilé, wá jẹ ilé, wá jẹ ilé. So àwọn òbí yẹn ló máa mọ ìwọ̀ntúnwọ̀nsì ohun tó yẹ káwọn ọmọ wọn ṣe. Ìwọ tó ti gbé ẹ̀rọ, ìwọ tó ti gbé fóònù lé ọmọ ọdún 12 lọ́wọ́, kí ló ń ṣe níbẹ̀? Kí ló ń ṣe ní? Ṣé wọ́n ò ń bójú tó nǹkan tọ́mọ yẹn ṣe? Tá bá ní pé àwọn ọmọ yóò gbọ́n, àwọn ọmọ yóò gbọ́n, wọ́n gbọ́n ju àwọn òbí wọn lọ. Bẹ́ẹ̀ ni o, wọ́n ń gbọ́n. Wọ́n lè ní wọ́n ní àwa ní information age, computer age. It's like computer brain ló wà lórí wọn. Bó ṣe rí nìyẹn, because wọ́n ti fara mọ́ ẹ̀rọ ayélujára yẹn, ó ti pọ̀ jù. So nǹkan tó ń kọ́ níbẹ̀ yẹn, ó ti ń shape bí wọ́n ṣe ń ronú. So ìwọ tó sọ fáwọn ọmọ rẹ pé, "Ok o, mi fẹ́ kí ìyà jẹ mí, ìyà tó jẹ mí kó jẹ àwọn ọmọ."
Mi fẹ́
Àwọn gbogbo òbí náà ní ayé, mo fẹ́ fún àwọn ọmọ mi ní ayé ìrọ̀rùn, mo ń ṣiṣẹ́ kí n lè fún àwọn ọmọ mi láyé ìrọ̀rùn. Ṣùgbọ́n bó bá ṣe fẹ́ fún àwọn ọmọ yẹn láyé ìrọ̀rùn tó, ó yẹ ká máa làkàkà láti mọ̀ pé àwọn ọmọ yìí náà wọ́n ń dángájíá, they are disciplined. Ṣé ẹ get? Wọ́n mọ̀ pé, ok o, wákàtí báyìí sí wákàtí báyìí ló fi lè lo ẹ̀yà ayélujára báyìí. Àwọn míì, àwọn ọmọ mẹ́rin sọ pé, "Ẹ kí ló dé tẹ̀ ń bójú tó mi ìgbàkàwọ́ kan, mo ti tójú bọ́ fúnra mi." Rárá, ẹ nígbà fún wọn. Yorùbá máa bọ̀, Yorùbá ní onílé ní onígbà fagbá, àgbàrá náà ò ní gbélé lọ, onílé ní ò ní gbà. So àwọn ẹ̀yà ẹ̀rọ ayélujára yẹn ò ní sọ pé àwọn ò fẹ́ gbọmọ yín lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ̀ nígbà, ẹ̀yin tẹ́ gbé lé wọn lọ́wọ́, ẹ̀yin náà lẹ sì máa bójú tó wọn. So ó dáa, ṣùgbọ́n tó bá ti fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, tẹ́ bá ti wọ́n ọmọ 10 years, tẹ́ bá ti wọ́n ọmọ ọdún 10 tó ti ó ti, tẹ́ bá ti rí ìmúra wọn, ìsọ̀rọ̀ sí wọn, ó yẹ kẹ́ ti mọ̀ pé ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ṣé ó yé yín bẹ́yẹn? Ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀, kán sì mójútó pé ẹgbọ́n ẹgbẹ́ ọmọ yín wà láyélujára, ẹ máa mójútó wọn. Mo tún àwọn ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 5, 6, 7, 8 tó wà ní ayélujára, tó ní péèjì titi wọn, tó ní follower titi wọn, bọ̀ ẹ ráwọn òbí wọn ń bẹ̀. Tó ṣẹlẹ̀ gangan nìyẹn, ẹ ráwọn òbí wọn. Mo ti wo, ó ní celebrity wa kan, ọmọ ọdún 3 ni. Ó ní ọmọ during the holiday, gbogbo àtọ́ bá ti ní holiday ló máa ń ṣe content. Lẹ́yìn ẹ̀, tó bá ti resume, ó drop.
Wọ́n tún ní gbúròó ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Wọ́n tún gbúròó ẹ̀ mọ́. Ó ní àwọn èèyàn máa béèrè pé, à láti gbàdé ibi a máa rọ́mọ yìí, kí ló ṣẹlẹ̀ báyìí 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 báyìí? Ó lè sọ pé kó ti lọ school. Bó dẹ̀ kó ṣe rí nìyẹn, àwọn ọmọ ìwọ̀ntúnwọ̀nsì, bó ṣe yẹ kó rí gangan nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes sir.
Àlejò wa.
Ẹ ṣé gan ni sir.
Inú mi dùn fún àwọn àlàyé yín.
Ẹ ṣé sir.
Nípa ìgbé ayé àwọn ọ̀dọ́ àti ọ̀làjú. A bá wo òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣàlàyé pé iye ọjọ́ orí báyìí ni àwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀. Ó sì pín sí iye ọjọ́ orí báyìí. Bí a bá wo àwọn tó wà ní àká iye ọjọ́ orí tí òfin orílẹ̀-èdè Nàìjíríà ń sọ yìí, ìyẹn àwọn tí ó dàbí ẹni pé ọjọ́ orí wọn ó kù díẹ̀ kí wọ́n pé ọmọ 30 ọdún lọ sókè kó tó di pé wọ́n di ọmọ 40 ọdún, òun ni òfin orílẹ̀-èdè Nàìjíríà pè ní ọ̀dọ́. Bí a bá wá wo àwọn ọ̀dọ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú bí a ṣe ń sọ wípé ọ̀làjú ti gbalẹ̀, ó ti gbalé, ó ti gba oko, ǹjẹ́ a sì lè rí àwọn ọ̀dọ́ tó dàbí ẹni wípé àwọn ò tí ì rí ọ̀làjú eléyìí tí à ń sọ nípa rẹ̀ yìí? Ṣé ó ṣeé ṣe ṣá?
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, irú àwọn ọ̀dọ́ tó dà pé wọn ò tí ì rí irú ọ̀làjú wọ̀nyí, ipa ọ̀nà wo lẹ máa júwe fún wọn pé kí wọ́n tọ̀?
A bẹ̀rẹ̀ láti wí pé kéèyàn rí ọ̀làjú, ó pín sóríṣiríṣi. Bẹ́ẹ̀ni. Mo rí ọ̀làjú, mi ò ṣe báyé tí ń ṣe, mo dẹ̀ rọ́làjú, ìkan nìyẹn. So kí ni àwa pè ní ọ̀làjú? Ó yẹ ká ti ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Kí la pè ní civilization? Kí ni ọ̀làjú lénìí? Ọ̀làjú, nǹkan tó là wá lójú sí nǹkan tó yẹ ká ṣe leléyìí, nǹkan tó yẹ ká máa ṣe leléyìí, nǹkan tó yẹ ká máa ṣe leléyìí, tó mú ayé rọrùn fún wa. Ọ̀làjú nìyẹn.
Tó sì mú ayé èèyàn dàgbà sí.
Dàgbà sí. It brings about growth. Ó mú ìdàgbàsókè wá, ó mú ìrọ̀rùn wá, ó mú àlàáfíà wá. Ọ̀làjú nìyẹn. Tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn bàbá wa náà wọ́n experience ọ̀làjú. Torí tá a bá wo ìgbà tí àwọn hospital ti bẹ̀rẹ̀ sí ní wáyé, àwọn ètò Ìlera, gbogbo ẹ̀.
Ìlera.
Tá bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn ilé ẹ̀kọ́ gíga, tá bá bẹ̀rẹ̀ sí wo ibi tán ti ń bọ̀, àwọn náà wọ́n pín nínú ọ̀làjú ọ̀hún. Ṣùgbọ́n ńgbà yẹn, a rí i pé ó mú ìdàgbàsókè wá, a rí i pé ó mú àlàáfíà wá, a rí i pé ìlú tòrò lọ́tùn lósì. Ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ pé ọ̀làjú. So àwọn ọ̀dọ́ ayé òde òní, wọ́n lajú, wọ́n dẹ̀ sì lajú bákan náà. Bẹ́ẹ̀ ni, wọ́n lajú, wọ́n sì lajú. Àwọn míì lajú sódì, wọ́n máa ń pè kan ní àwọn lajú sódì. Ẹ̀hẹ́n. So àwọn tó lajú sódì yẹn títí wọn ọ̀tọ̀. Adarí àwọn míì tó yẹ pé wọ́n gbọ́ gbúròó ọ̀làjú rí, ilé ìwé o, ilé ẹ̀kọ́ o, ètò ìlera o, gbogbo ilé àfowópamọ́ o, wọn mọ nǹkan tó ń jẹ́ gbogbo ẹ̀, wọn mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ń gbé láàárín ìlú, àwọn kan ń gbé láàárín ìlú, àwọn kan ò gbé láàárín ìlú. So èyí tá bá ní ká sọ nípa ti àwọn ọ̀dọ́ yẹn ni pé ará àwọn kan ní àyíká wa lénìí, ní agbègbè wa lénìí, tó ń ṣe, wọ́n ń pè ní nǹkan ní empowerment. Wọ́n máa ń mú lọ sáwọn oko, wọ́n máa ń mú lọ sáwọn ibi tí ọ̀làjú ò tí ì dé. Ọ̀làjú ti dé gbogbo every, ọ̀làjú ti gbé dé ibi gbogbo, but kò tí ì dé àwọn ibì kọ̀ọ̀kan.
Àwọn ìgbèríko.
Àwọn ìgbèríko kọ̀ọ̀kan.
Ìrónilágbára.
Àwọn ìrónilágbára wọ́n máa ń ṣe fáwọn ọ̀dọ́. Àwọn míì wọ́n wá mú wọn kúrò, wọ́n wá mú wọn kúrò lóko, wọ́n mú wọn kúrò láwọn abúlé yẹn, wọ́n mú wọn lọ sí, wọ́n mú wá sí Ìgboro, wọ́n á tọ́jú wọn, wọ́n á ṣe, wọ́n á fi wọ́n sílé ẹ̀kọ́.
ìgboro.
Apá kan ọ̀làjú nìyẹn. Ọ̀làjú kejì tí mo fẹ́ sọ nípa àwọn tó pé wọ́n lajú sódì yẹn ni wípé wọ́n á ṣe àtúnṣe káwọn òkè bíi àwọn tó wà níléèwé báyìí, wọ́n ṣe ń kọ́ wọn pé báyìí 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 lọ́ ṣe ń ṣe, wàá move láti ìpele bí eléyìí, wàá move lọ sí bí eléyìí, tára àwọn èèyàn tó ń kọ́ wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n máa ṣe àwọn bó ṣe ṣe àwọn tó lajú sódì yẹn. Àwọn pé àwọn míì wọ́n ti da ẹja gbígbẹ tí ò ṣe ká mọ́, ṣùgbọ́n ìyẹn ò ní kán sì má máa pariwo títí wọn, torí ọ̀dọ́ èní làgbà ọ̀la. Nígbà tó ọ̀dọ́ èní bá ti lajú sódì, kí ni assurance pé àgbà ọ̀la kò ní burú náà? Bó ṣe rí nìyẹn. So ọ̀làjú, níbi táwọn èèyàn ti lajú sódì tó jẹ́ pé wọ́n lajú sí ibi tó yẹ kán lajú sí, ìlàjú tó yẹ kó mú ìdàgbàsókè wá, tó yẹ kó mú ìrọ̀rùn àtàlàáfíà wá, tó yẹ kó wọ́n wá lajú sódì, tó yẹ kó wọ́n wá ń gbé ìgbé ayé tí ó yẹ kán gbé gẹ́gẹ́ bí ọ̀dọ́, àwọn tó yẹ ní agbègbè wa, àwọn bíi àwọn olórí ìlú, àwọn bíi wọ́n máa ń pè àwọn kan ní non-governmental organization, àwọn youth leader tó mọ̀ pé àwọn
Àjọ tí ò rọ̀gbọ̀kú léjọba. NGO.
Àwọn NGO yẹn, kán pe àjọ tó ní ìrònú lórí àwọn ọ̀dọ́ yìí, kán fà wọ́n. Àwọn ẹ̀rọ ayélujára tó ń fà wọ́n nìkan tún lò náà. Bẹ́ẹ̀ ni, èyí tó ń fà wọ́n tí ó jẹ́ kán máa rí nǹkan tó yẹ kán ṣe, torí ẹ̀rọ àwọn míì 24 hours, wákàtí 24, wọ́n ti
Wọ́n á wà lórí ayélujára.
wọ́n wà lórí Ayélujára, kò sí nǹkan kan tó ṣe pàtó tó mú ìdàgbàsókè bá wọn. Nǹkan náà tí ò mú ìdàgbàsókè bá wọn, ọ̀nà yẹn náà láti máa gbà padà wá. Ó yá o, àwa ti dé kó kà lè, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò lè ṣẹlẹ̀ lọ́jọ́ kan ni, kò lè ṣẹlẹ̀ lọ́jọ́ kan, but ìlérí ṣì wà, hope ṣì wà pé àwọn ọ̀dọ́ tó lajú sódì yẹn, wọ́n sì lè padà. Ó kàn jẹ́ pé gbogbo èèyàn kọ́ la lè mú padà bọ̀ sípò lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ká tó kúrò lórí ìbéèrè mi, ìkan ń sọ kúlúkúlú lódò ọkàn mi pé bí a bá wá wo ibi tí ọ̀làjú dé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nǹkan kan wà tí ọ̀làjú ń gbà kúrò lọ́wọ́ àwọn ọ̀dọ́. A sì rí i pé ó ṣe bí ẹni fẹ́ máa tàbùkù ìgbé ayé wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìkan nínú rẹ̀ ni èdè tí à ń sọ. Ìkejì ni ìwọṣọ. Èyí tó ṣèkẹta rẹ̀ ni ìrí, ìyẹn tí ẹ̀yin olóyìnbó ń pè ní appearance. Ọ̀làjú yìí ó ti fẹ́ kó wa lẹ́sẹ̀ méjèèjì sókè lórí ìpele mẹ́ta tí mo dárúkọ. Ìkíní, èdè.
Èdè.
Kò fẹ́ fààyè gbà wá mọ́ láti máa sọ èdè wa.
Ẹ̀yin ẹ jẹ́ máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Èdè wa, tó ṣẹlẹ̀ ni pé tí a ní kankan ní colonialization, àwọn colonize wa, àwọn western world ló colonize wa, àwọn England, British ló colonize wa. Ìdí tẹ́ fi tẹ́ bá rí pé wọ́n sọ pé the general language ní English, Èdè Gẹ̀ẹ́sì. So ibẹ̀ ni ìyẹn ti wọ́ wá. Kì í ṣe pé ọ̀làjú náà ló fà á, bọ̀ ibẹ̀ yẹn ló ti wọ́ wá. Tó bá jẹ́ wípé wọn ò bí àwọn ò pa Nàìjíríà, wọn ò pa Haúsá, àwọn ilẹ̀ Ìgbò, Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwọn Odùduwà, wọn ò pa wá pọ̀ sí ojú kan, ó ṣeé ṣe kó jẹ́ pé à ní Odùduwà nation, káwọn Ìgbò ní tiwọn, Biafra, káwọn Haúsá náà ní tiwọn, káwọn máa sọ èdè wa tó jinlẹ̀ yẹn. Bọ̀ nǹkan tó ti mú wa papọ̀, tó jẹ́ pé wọ́n dẹ̀ ti colonize wa, ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wọ́ wá. Kì í ṣe pé ọ̀làjú náà ló dé tán fi colonize wa, ọ̀làjú náà ló dé tán fi sọ wá di ẹyọ kan, ọ̀làjú náà ló dé tó yẹ pé àwa ní national language tó jẹ́ èdè Gẹ̀ẹ́sì. So ibẹ̀ yẹn ló ti wọ́, ibẹ̀ ni èdè ti wọ́ wá. Ṣùgbọ́n ọ̀làjú yẹn tó ti wá, ó ti wá ń pọ̀ jù, tó jẹ́ pé ẹ̀rí lè mí ọmọ wọn kò gbédè Yorùbá. Mo ní ẹnìkan tí mo wò ní orí ayélujára ní àìpẹ́ yìí. Ẹnìyẹn ń gbé ní òkè òkun, ó ti relocate, but ó sọ nǹkan tó dùn mọ́ mi nínú. Ó ní àwọn ọmọ wọn lè kọ́ Yorùbá, àwọn ọmọ wọn dẹ̀ lè sọ Yorùbá. Ó dẹ̀ ti relocate, ó dẹ̀ bí àwọn ọmọ sọ́hùn. Báwo ló ṣe ṣe? Ó fi ìpinnu, ó jẹ́ kó ìpinnu yẹn pé mo fẹ́ preserve àṣà àti ìṣe mi, ó wà ń bẹ̀. So yàtọ̀ sí pé ọ̀làjú ti mú wa fẹ́ ju èdè wa nù, àwa náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa, ó yẹ ká gbé lárugẹ, ká preserve àṣà wa àti ìṣe wa. Kò yẹ kí ọ̀làjú gbé. Tá bá ń dá gbogbo ẹ̀bi ẹ̀ lórí ọ̀làjú, àwa náà yẹ ká dá ẹ̀bi lé wa lórí náà pé kí ló mú wa sọ àṣà àti ìṣe wa nù torí ti ọ̀làjú.
Kẹ́ ẹ tó kúrò lórí ìyẹn, ìkan ní ṣe pẹ̀lú orúkọ tí à ń jẹ́.
Bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fara mọ́ èdè Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn fẹ́ ṣe àkóbá láàrin yẹn, àbí ká sọ pé ẹ̀sìn ló kó àdábọwọ́ irú ìyẹn wọlé.
èdè Gẹ̀ẹ́sì, orúkọ Gẹ̀ẹ́sì.
Ṣe bí orúkọ èdè Gẹ̀ẹ́sì ọ̀hún, ó ní àdàpè rẹ̀ lédè Yorùbá. Bá a bá dárúkọ Dáfídì, tá a bá dárúkọ èdè orúkọ David lóyìnbó, ó ní ti Yorùbá rẹ̀. Tá a bá dárúkọ Grace, ó ní ti Yorùbá rẹ̀.
Oore ọ̀fẹ́.
Kí ló dé tó jẹ́ pé ọ̀làjú ọ̀hún ó tún ti fẹ́ ṣáwatì lórí ọ̀rọ̀ àwọn orúkọ tí à ń jẹ́, tí a ò tiẹ̀ lè fi, a ò fẹ́ fi èdè wa pè mọ́?
tá a fẹ́ fi Pè mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí àwọn mo sọ nígbà kan, mo sọ lẹ́ẹ̀kan ni pé à fẹ́ ṣe báyé ṣe dà. We want to follow the trend. That nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Bóyá ń ṣe ní báyìí, bó ṣe yẹ ká máa ṣe ní. Tá a bá sọ̀rọ̀ nípa ìrísí, nítòótọ́ kò sí nínú obìnrin lénìí, yàtọ̀ sí pé wọ́n ní òde pàtàkì kan tó ń wọ ìró àti bùbá. Torí bí ibi táyé délé ní nìyẹn. Ìgbà kan náà làwọn bàbá wa tó ń kí wọ bàtà. Bọ̀ ọ̀làjú ló dé tó bẹ̀rẹ̀ sí ní wọ bàtà. Ṣé orí ọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn? So ọ̀làjú, ibi tó làjú dé yẹn, ìrọ̀rùn ló fi sí. So tó bá jẹ́ ti orúkọ yẹn, ní ti tèmi, ní ìwòye ti tèmi, ìrọ̀rùn náà ni. Kí tó máa pe Òrìṣàbùnmi, gbogbo tó bá dìgbà mi, tó bá dáwùjọ mi, ẹ̀rọ àwọn ọmọ mi gan wá délé ìwé, tó bá ti jẹ́ pé orúkọ kan, orúkọ Yorùbá tó kàn kí wọ́n á change ẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì, torí báyé ṣe dé dúró nìyẹn.
Báyé ti gbà nù.
Wọ́n dẹ̀ wá wọn míì, Yorùbá yẹn, ó gbọ́dọ̀ àdì ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ fi kún. Tó bá fi, ó ní ọ̀rẹ́ kan tí mo ní níléèwé ńgbà yẹn, tó bá ti pe orúkọ ẹ̀, orúkọ àbísọ ẹ̀ Yorùbá ni, orúkọ tó tẹ̀lé èdè Gẹ̀ẹ́sì ni, a ní kó pe orúkọ èdè Gẹ̀ẹ́sì, a ní kó pè é kẹ́yìn, a ní kó pe orúkọ méjèèjì Yorùbá yẹn. Ó gbé orúkọ ẹ̀, ó gbé lárugẹ. Ẹ dẹ́ rí i pé gbogbo àwọn tó fún ọmọ wọn ní èdè orúkọ Gẹ̀ẹ́sì yẹn, gbogbo wọn pátápátá ló ní orúkọ Yorùbá. So wá kù lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa ká ṣe bá ṣe máa gbé orúkọ ẹnìkan, ó bá ṣe máa gbé àṣà wa ga nípa orúkọ wa. A ò lè kó gbogbo ẹ̀bi náà lé ọ̀làjú pé òun ló. Ó tún kù sí, it boils down to àwa náà, àwa gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara wa. Ẹ̀rọ àwọn míì báyìí, bàbá wọn ń jẹ́ Adépẹ̀tù, ọmọ ń jẹ́ Collins, ọmọ ọmọ ó fẹ́ mú orúkọ bàbá, so ọmọ tèmi á máa jẹ́ Collins báyìí báyìí báyìí, whereas Adépẹ̀tù lẹ̀ tí ń bá bọ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? So ọ̀làjú ni. Ẹbí ẹ̀rọ àwọn mú wa ní pé orúkọ mi ni Adégasóyè, mi ò Mi ò fẹ́ títí tí màá fi kú, àwọn ọmọ mi máa máa jẹ́ orúkọ yẹn ni. So ìgbà míì, kì í ṣá ọ̀làjú ẹnì kọ̀ọ̀kan wa, ìfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ló pin. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ mọ̀ wípé ìmọ̀ ẹ̀rọ ti ń gbòòrò sí ju ti àtẹ̀yìnwá lọ.
Bẹ́ẹ̀ni.
Tá bá dẹ̀ ní ká wá wò ó, a máa rí wípé ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní mọ ojú bí a ti ń ṣe iṣẹ́ ìwádìí eléyìí tó lè mú ìdàgbàsókè bá àwùjọ wa. Lára ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé òun ni pé kí wọ́n ní káwọn ọ̀dọ́ o kí wọ́n lọ ṣe iṣẹ́ ìwádìí eléyìíkéyìí tó bá mọ̀ pé ó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà àti àwùjọ wa, wípé kán lọ gbẹnulé. Àmọ́ ńsìn tó ti jẹ́ pé lórí ẹ̀rọ ìgbàlódé ayélujára, gbogbo nǹkan tá bá ní ká máa sọ ńsìn, a máa rí ChatGPT, a máa rí AI, a máa rí gbogbo wọn, gbogbo wọn ló ti gbàdé kan sí tó jẹ́ pé kẹ́ tó máa béèrè, àwọn ni ọpọ́n ifá, ọ̀tún ifá, àwọn ni Ifá òde òní.
àwọn ifá wa báyìí.
Ǹjẹ́ ẹ lérò wípé ìmọ̀ ẹ̀rọ yìí, àbí kí n kúkú pè ní àwọn nǹkan amáyédẹrùn wọ̀nyí, ń ṣe àkóbá fún àwọn ọ̀dọ́? Nítorí ńgbà tí wọ́n bá máa lọ ṣe iṣẹ́ ìwádìí ńsìn, a máa rí pọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nǹkan tán máa lọ bí nìyẹn. Ṣé a máa lè tọ́ka sí àbájáde iṣẹ́ wọn gẹ́gẹ́ bí àṣeyọrí tòótọ́ tàbí eléyìí tí ìmọ̀ ẹ̀rọ amáyédẹrùn àti ayárabíàṣá mú wá?
Ah, ìbéèrè yẹn ó kì í, torí tá a bá dẹnu lé ọ̀rọ̀ yẹn lé ní, a lè má kúrò nínú ìdáná, má kúrò ní.
A máa ṣe kánmọ́kánmọ́ náà, ṣókí báyìí.
Ó kì í. Tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ pa artificial intelligence, AI, ChatGPT, Gemini, Bing, ó pọ̀ o.
Wọ́n tiẹ̀ pọ̀.
Ó pọ̀ tó bá jẹ́ yẹn, but wọ́n categorize wọn sí artificial intelligence. Ṣé ẹ rí, ṣé ó dáa àbí kò dáa ni?
Àbájáde àwọn nǹkan tá a rí nínú wọn, ṣé àṣeyọrí tòótọ́ ni tàbí?
Ṣé ẹ rí, ó kí bóyá sọ lẹ́ẹ̀kan yẹn, ó kí because tí generation wa bá ṣe ń lọ yìí, tá a bá bá lọ báyìí, jẹ́ pé ìgbẹ́kẹ̀lé wa wà nínú àwọn ẹ̀rọ wọ̀nyí, kò ní dáa. Ó ní ìwúlò tiẹ̀ tó bá jẹ́ tìyẹn, ó ní ìwúlò tiẹ̀. Ó máyé dẹrùn ni, amáyédẹrùn ni. Wa a gbọ́dọ̀ kó gbogbo ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan. Kò bó ṣe rí nìyẹn, a gbọ́dọ̀ kó. Ẹ rí, ó affect nǹkan tó ń pè ní Thinking faculty, ìrònú.
ìrònú wa.
Ẹ rí pé àwọn ọmọ wọn fẹ́ béèrè ìbéèrè, wọ́n fẹ́ dáhùn ìbéèrè kan tó ṣe gbúrúrú, wọ́n ti type, gbúrúrú, wọ́n ti type, wọ́n ti type. Ẹ rí, ó bẹ̀rẹ̀ láti tá bá padà sẹ́yìn, ó bẹ̀rẹ̀ láti ibi kékeré kékeré bí calculator, ẹ̀rọ ìṣirò.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ẹ máa jẹ́ ẹ jẹ́ àwọn ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ̀rọ ìṣirò, 2 plus 2, méjì pẹ̀lú méjì, wàá sì gbé calculator. 10 plus 10, wàá sì gbé calculator.
Láyé ìjọ́un àti ẹ̀sìn máa ń kawọ́, a máa ń ka òkúta, a máa ń ka
Ẹ máa rí àwọn àbúrò wa kékeré kékeré yìí, tántàsì ẹ̀dà mi ò ní, òkúta ẹ̀dà mi ò ní, fàlà mi ò fàlà, màá lo fóònù mọ́mì mi, màá lo ẹ̀rọ ayélujára dádì mi, bá mi.
Ẹ rí ẹ̀rọ ìṣirò.
Màá lo ẹ̀rọ ìṣirò. So ibi tó ti a lè rí pé ó ti pé ó ṣe bẹ̀rẹ̀ ni, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, ó kà jẹ́ pé ó ní ìpele ìpele, ó wá ti dé ojú ẹ̀ gan báyìí tó jẹ́ pé ó ti wá ń kà wá lójú. So then màá bẹ̀rẹ̀ pẹ̀lú pé effect àkọ́kọ́, àbájáde àkọ́kọ́ ni pé ó reduce thinking faculty àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ ò lè ronú fúnra wọn lénìí. Ẹ dẹ̀ rí i pé àwọn tó lè ronú, wọ́n á lo ẹ̀rọ yẹn perfectly.
Bẹ́ẹ̀ ni.
Á dẹ̀ á múṣẹ́ wọn neat and perfect.
Kò tiẹ̀ ní jọ tẹ̀rọ.
Kò ní, ẹ ṣe gan ni, kò ní jọ ti ẹ̀rọ àtọ̀, torí pé àwọn míì wá ń lò ó, wọn ò ní ka iṣẹ́ yẹn, wọn ò ní kà á bóyá, ah, ok, jẹ́ n tiẹ̀ ká, jẹ́ mọ̀ nǹkan tó sọ, bóyá ó wà reliable, bóyá mo lè sọ síta, bóyá ó jẹ́ nǹkan tí mo lè ẹ káwọn míì burú tó bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n print jáde, wọ́n lọ.
Ọlọ́run àdàkọ.
Ọlọ́run àdàkọ ni ìgbẹ́ yóò pẹ́ tọ́lọ́run àdàkọ, Ọlọ́run àdàkọ ní level mi ní Ní level mi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka ẹni àwọn mi tó bá dẹ̀ fi ṣiṣẹ́ báyìí, wọ́n lè fi ṣiṣẹ́ 100 pages. Wọ́n á dẹ̀ rí ẹ̀rẹ́ rò pé àwọn ló kọ́.
Àwọn ló dẹ̀ ṣe àmọ́.
Àwọn ló ṣe, ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe ṣe àwọn yẹn, rí i pé thinking faculty wọn máa yàtọ̀ sáwọn tó yẹ pé wọ́n ṣe Ọlọ́run àdàkọ. That's ìkíní. Ìkejì tó jẹ́ pé àbájáde, ó mú àwọn ọ̀dọ́ ayé òde òní ya ọ̀lẹ. Ọ̀dọ́ náà ní mí, Èmi náà fẹ́ kan tá rọ̀ mí lọ́rùn. Bẹ́ẹ̀ ni, but níbi ó ti bẹ̀rẹ̀ sí ní yà ọ̀lẹ gan láti thinking faculty ẹ̀, because ó ní nǹkan tó máa ń pè ní critical thinking. Critical thinking, AI ò lè bá ẹ ṣe critical thinking. AI dá, but kò lè bá ẹ ṣe critical thinking.
Kò lè múyàn ronú jinlẹ̀ Jinlẹ̀.
jinlẹ̀. Jinlẹ̀ yẹn, kò lè mú ẹ ronú jinlẹ̀ jinlẹ̀. It is just on a surface level. Orí eréfèé ni, just surface, kò lè go deep. Ṣé nígbà tó bá fẹ́ o fẹ́ marry, nígbà téèyàn bá fẹ́ marry, ṣé AI ló máa choose fún ẹ pé ọkọ tó yẹ kó fẹ́ lélẹ̀ báyìí báyìí báyìí? Wàá gbé picture lọ sórí AI, AI bá analyse ẹ̀. Ó láwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé ó ní gbèǹdéke, AI ní gbèǹdéke. Nǹkan tó yẹ, ibi tí ó yẹ káwa ọ̀dọ́ tó yẹ kí òye wa darí sílé nínú yẹn pé ẹ̀rọ yìí ó ní gbèǹdéke. Tó ti mọ gbèǹdéke ẹ̀rọ yìí, ìwọ náà yẹ kó mọ̀ pé wà ní gbèǹdéke náà ni. Wàá mọ bó ṣe máa lò ó, because effect ẹ̀ ó dáa. Mo lè sọ wípé advantages ẹ̀ ó ju disadvantages lọ, but wá depend bó ṣe máa lò ó. Ṣe get? Ó depend bí wàá ṣe lò ó. So ó mú àwọn ọ̀dọ́ wa ya ọ̀lẹ. Ó dẹ̀ number ní ìkẹta, ó mú àwọn ọ̀dọ́ wa, báwo mo ṣe fẹ́ sọ, yàtọ̀ sí pé ó affect critical thinking, ó ìrònú jinlẹ̀, yàtọ̀ sí pé ó mú wa ya ọ̀lẹ, ó tún wá ń mú wa dàbí ẹni pé a mọ̀ nǹkan tá à ń ṣe nígbà tó jẹ́ pé a mọ̀ nǹkan tá à ń ṣe. You are poisoned to be competent whereas you are not competent.
Nígbà tí ẹ̀rọ yẹn bá sọ gbogbo nǹkan tó mọ́ tónítóní, tí gbogbo ẹ̀ ṣe tààrà, tí ò sí àṣìṣe kankan bẹ́ẹ̀.
Ṣe mọ̀, ó ní Ní ilé ìwé gíga, ó ní nǹkan tó máa ń pè ní project defence. Wàá fi AI kọ project ẹ̀ wá, ó dẹ̀ fẹ́ defend it. How? Ó ní kan níbi tó máa ń pè ní tó máa ń fi survey ṣe, tí wàá jáde, tí wàá pín wàá questionnaire.
téèyàn á ń ṣe Ìwé.
Àwọn míì ń lo questionnaire, àwọn míì lo ìdáhùn ìbéèrè, interview.
á fi gba ìbéèrè ìdáhùn
Àwọn míì wọ́n lo artificial intelligence fún wọ́n ṣe ń lo artificial intelligence fún yẹn. Wàá dàbí pé o mọ̀ ṣẹ́yìn, ó dẹ̀ mọ́, o ò mọ̀ dúdúdúdú. Àdéhùn àwọn mítà dẹ̀ lo ẹ̀rọ yìí fún iṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ dá wọn lójú pé àwọn ló ṣe, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ó ń pọnwó wọlé o, tó bá jẹ́ tìyẹn, tó bá jẹ́ àwọn ọ̀dọ́ míì ń lò wọ́n fi mo láwọn ọ̀rẹ́ tó ń lò dáadáa tó dẹ̀ ń powó wọlé fún wọn. Ìyẹn ò dẹ̀ ní critical faculty wọn kó èrò ìjìnlẹ̀ wọn kó lọlẹ̀. But wọ́n mọ gbèǹdéke ẹ̀, wọ́n mọ ibi tó yẹ kán ti dúró, wọ́n mọ ibi tó yẹ kán tẹ̀síwájú, wọ́n mọ ibi tó yẹ kán ti fà sẹ́yìn. So gbogbo irú artificial intelligence yìí, moderate ni, moderate ni, Ìwọ̀ntúnwọ̀nsì náà ni.
Ìwọ̀ntúnwọ̀nsì náà ni.
Ẹ ṣeun, àlejò wa.
Yes, sir.
Ọ̀rọ̀ nípa ìgbé ayé ọ̀dọ́ àti ọ̀làjú ayé òde òní. Ẹ kò sí bí a ó ti pèrè ajá tí a ní pé ti kòkò tá a fi sí o. Ẹ jẹ́ á wo ìgbé ayé kan tí àwọn ọ̀dọ́ ń gbé láyé òde òní tó ní ṣe pẹ̀lú ohun tí a lè pè ní afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Àwọn kan á pè ní ṣe kárí mi. Àwọn kan á sọ pé ntọ́wọ́ mi ò tó, wọn
Wọ́n fi gàngàn fà á.
Àwọn kan sì lè sọ pé èèyàn ń ṣe kọjá agbára rẹ̀. Àmọ́ eléyìí ní ṣe pẹ̀lú oríṣiríṣi ìhùwàsí tí àwọn èèyàn fi ń hàn, pàápàá nítorí ọ̀làjú. Ká lọ sí eléyìí tó ní ṣe pẹ̀lú ìlera. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni à ń fi ẹ̀sùn kan àwọn ọ̀dọ́ lórí ọ̀rọ̀ oògùn olóró, tó sì jẹ́ pé ọ̀làjú ayé òde òní òun ló tanná ojú, ló tanná oògùn olóró, ló tàn sí wọn. Ó fi òye bí wọ́n ṣe lè po oògùn olóró fúnra wọn, ó fi hàn wọ́n, wọ́n sì ń gùn lé. Ẹ jẹ́ ká tún wá wo ọ̀làjú ayé òde òní kan tó ń fi ààyè gba ìṣàmúlò àwọn tó ní ṣe pẹ̀lú lílo oògùn olóró. Tá a bá wo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ, bíi pé à ń ṣe ayẹyẹ, à ń jó, a fẹ́ ṣe nǹkan kan, à ń kọrin. Àwọn ìṣàmúlò oògùn olóró farahàn ní àwọn ìpele wọ̀nyí níbi tí wọ́n ti ń ṣe orin, tí wọ́n ti ń kọ orin, tí wọ́n ti ń jó ijó, tí wọ́n kò í wọ ẹ̀wù tó bo ara. Torí pé kí ni, bí kì í bá ṣe wípé Bí èèyàn bí àgbàlagbà bá ti dé fìlà tó kọjá ìpéǹpéjú rẹ̀, ó ti túmọ̀ sí pé nǹkan kan ń ṣe é nù. Àbí tí baálé ilé tí ó mú ìró ìyàwó rẹ̀ tó ró mọ́ra tó sì ń sá lọ nígboro, á jẹ́ pé nǹkan míì ti wọ̀ ni. Àwọn ìhùwàsí àwọn ọ̀dọ́ láyé òde òní, ṣíṣàmúlò oògùn olóró, ọ̀làjú, orin kíkọ, ijó, ayẹyẹ àti nínáwó nínàkúnàá, pàápàá tó ń ti àwọn míì nínú wọn tí wọ́n fi ń ṣe èyí tí à ń pè ní oògùn owó tàbí lílo ẹ̀rọ ayélujára láti lu àwọn ènìyàn ní jìbìtì. Kí lẹ rò wípé ó lè jẹ́ àtúbọ̀tán rẹ̀?
Ká tó
Kò sẹ́ni tí ò mọ̀ pé tí ò da lórúkọ méjì.
Bẹ́ẹ̀ ni, kò dáa, Kò ju kò dáa.
dáa náà ni. Àmọ́ àwọn kan, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀, wọ́n tẹ̀síwájú, wọ́n hùwà tí ò dáa. Kí ni yóò jẹ́ àtúbọ̀tán rẹ̀? Ṣé a ó dẹ́bi fún ìjọba tí wọ́n ń wò wọ́n níran ni àbí báwo?
Màá wá mú ní ẹsẹ̀ẹsẹ̀ láti ibi ayẹyẹ, ṣùgbọ́n ẹ jẹ́ n padà síbi tẹ́ parí sí, ẹ jẹ́ n náà láti mú láti ibẹ̀ náà. A ò ní dá ìjọba lẹ́bi pátápátá. Yorùbá bọ̀, wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Bẹ́ẹ̀ ni. Ṣe rí oògùn olóró tẹ́ ẹ mẹ́nu bà wọ́n ní ayé àtijọ́ àbí nígbà àwọn bàbá wa, oògùn olóró wà. Bó ṣe rí nǹkan tí mo lè kọ́ tí mo ní èmi gẹ́gẹ́ bí ọ̀dọ́ ayé òde òní kọ́ lára àwọn bàbá wa ní ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì. Èmi fẹ́ràn ìwọ̀ntúnwọ̀nsì yéye ní gbogbo ìwọ̀ntúnwọ̀nsì. Kódà Bíbélì faramọ́ ìwọ̀ntúnwọ̀nsì. Kì í ṣe pé wọ́n máa ṣe oògùn olóró, wọ́n mọ̀ pé kò dáa ńgbà wọn, bọ̀ wọ́n ń ṣe níwọ̀ntúnwọ̀nsì pé à tí bá ṣe táyé bá gbọ́, kí ló máa pè mí?
Wọ́n ń jí ṣe.
Wọ́n ń jí ṣe. Bọ̀ láyé òde òní, wọ́n ń ṣe pẹ̀lú Ìgboyà.
ìgboyà.
Ìgboyà yẹn tiẹ̀ pọ̀, ó pọ̀ gan-an, ó pọ̀. So mo sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọn ọmọ tó ń ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, tó ń ṣe ayẹyẹ, tó ń wọṣọ tí ò bora, ilé kan ló ti jáde. Ìgbèríko kan ló ti jáde. Wọ́n ní ojú méjì ló ń bímọ, ìgbà ojú ló ń wò. Ìgbèríko ló ti jáde. Tí wọ́n nígbà tí mo wà kékeré nígbà yẹn, àwọn ẹ̀gbọ́n mi á sọ fún mi, ọmọ tó bá ti kọ́ nílé tí ọmọ tó bá ti kọ́ létí ò gbẹ́kọ́, ìta ló ti ń kọ́ bọ̀. Èyí túmọ̀ sí pé tó bá kọ́ inú ilé tó gbẹ́kọ́, wọ́n á kọ́ ẹ níta. Àwọn tó wà níta yẹn kékeré, wọ́n á kọ́ ẹ ní inú ìlú nìkan. Ìgbèríko tó ti kọ́kọ́, àdúgbò tó ti dàgbà yẹn, ẹ rí àwọn ẹ̀gbọ́n àdúgbò, àwọn àǹtí àdúgbò tá ń gba ẹlẹ́tùn lóṣù tó orí àpé wálé ńgbà míì. So ibì kan ló ti jáde. So ibẹ̀ gangan ní ẹsẹ̀ àgẹ̀rẹ̀ tó ti wáyé. Ìkejì, àwọn ọ̀rẹ́ tó máa ń ní, táwọn ọ̀dọ́ máa ń ní nígbà míì kò bójú mu. Ẹ ráwọn míì tán ti lè rè jáde, ṣùgbọ́n tó bá ti lè jáde, àwọn ìpele èèyàn tó bá bá pàdé, kódà bóyá nílé ìwé, níbi iṣẹ́, ó pẹ̀lú. Wọ́n máa ń pè kan ní circle of friends. Àwọn circle of friends ẹ máa determine how far you will go in life. Ìmọ̀ ìfẹ́ túmọ̀ ìyẹn ṣá. Àwọn ìpele ọ̀rẹ́ tó yí ọ ká.
Tó bá fi ọ̀rẹ́ rẹ hàn mí, wọ́n mọ̀ ọ́rọ́ èèyàn
tó jẹ́. Àwọn ọ̀rẹ́ tó yí ọ ká, ó pẹ̀lú àwọn bó ṣe máa rìnrìn àjò ẹ láyé. Bó ṣe rí nìyẹn. Ìyẹn ọ̀rẹ́. A dẹ̀ ti sọ̀rọ̀ nípa ayélujára tó máa ń fa kan tí àwọn ọ̀dọ́ máa ń ṣe láyé òde òní. Ìwọ ni ìwọṣọ. Tá bá dẹnu lé ìwọṣọ lé èní, ẹ rí i pé àwọn míì tó ń wọ aṣọ, ará àwọn ọmọ mi báyìí, àwọn ọmọ 16, 14, 13, 5, 17. Tẹ bá ráwọn aṣọ míì tó ń wọ̀, ẹ rí pé àwọn òbí wọn ló rà fún wọn. Wọ́n á ní mo fẹ́ kó dà báyé ti dà, kò yẹ kó máa ṣe báyìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe báyìí, kí wọn náà máa ṣe báyìí, àwọn ọ̀rẹ́ tèmi ló rà fún àwọn ọmọ èmi náà rà fún ẹ. Tó kọ́ àwọn ọmọ ẹ lè máa nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n pé àwọn òbí wọn ti nífẹ̀ẹ́ sí yẹn, wọ́n á gbà nǹkan tó bí mi ṣe ló ṣé wọn pé àwọn ọmọ mi tí àwọn òbí wọn bá ti ṣe nǹkan báyìí, wọ́n gbà pé kó dáa ni, torí àwọn òbí wọn làwọn àwọn gbogbo ní ẹ̀kọ́ àkọ́kọ́.
nǹkan tó dáa
Orí kan tó máa ń pè ní èdè Gẹ̀ẹ́sì tó máa ń pè ní informal education, semi-formal education and formal education.
Informal education yẹn, Ilé ni.
Ilé ló ti ń bẹ̀rẹ̀.
Semi formal education ló máa ń pè ní iṣẹ́ ọwọ́ wọ̀nyí àti vocational training. Why formal education ló máa ń pè ní ilé ìwé.
Ó ní ilé
Ilé gangan ni ilé lẹ̀kọ́ ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. So àwọn olùkọ́ wa àkọ́kọ́ làwọn òbí wa. Tó bá dẹ̀ sì ti kùnà, àwọn olùkọ́ mi wà tó máa kọ́ àwọn ọmọ wọn. Àwọn olùkọ́ mi tó wà níta yẹn làwọn ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni. So tí ìwọ tó jẹ́ pé bóyá o kọ́ ọmọ ọmọ wọ̀kúwọ̀ àti tó bá déta, irú ìborùn ló máa á máa tètè múra wọn. But tó jẹ́ pé o tiẹ̀ sì kọ́ ọmọ láti inú ilé, ọmọ tiẹ̀ sì gbẹ́kọ̀ọ́. Tó bá déta, àwọn míì máa tún kọ́ níta. Peer pressure ni mo ń sọ yẹn, àwọn ọ̀rẹ́, àwọn ayélujára ní ìmúra lèmi sọ yẹn o. Tó bá wá dẹnu lé oògùn olóró ní ayé ìdá yìí, ah, ó pọ̀ torí oríṣiríṣi ló wà. Yàtọ̀ sí àwọn cocaine, yàtọ̀ sí Indian hemp, yàtọ̀ sí marijuana, ara àwọn nǹkan tó yẹ pé wọ́n máa ń po normal oògùn tó máa lọ rà ní
Nílé ètò
nílé ètò oògùn, wọ́n á pò papọ̀, wọ́n lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n lọ nìyẹn. Ó ti wá a lè dá ìjọba lẹ́bi. Ẹni àwọn míì mọ àbájáde ẹ̀, ṣùgbọ́n wọ́n sì ń tẹra mọ́. Kí ṣe pé wọ́n ó ní nǹkan tó máa ń pè ní addiction. Ó ti mọ́ wọn lára, ó ti wọnú ẹ̀jẹ̀, Ó ti wọ̀ wọ́n lẹ́wù.
Ó ti wọ̀ wọ́n lẹ́wù.
And àti pé àwọn míì wọ́n máa ń lo oògùn olóró ẹ̀, kì í ṣe pé ó wù wọ́n o. Àwọn míì, it stems from depression. Mental health wọn kò balance.
Wọ́n lè fi Pàrọ̀nù rẹ́.
Wọ́n fi ń pàrònú rẹ́. Bóyá ìwọ tó ọmọ tó ń bọ̀ láti broken home, ilé tán ti ń jà, ilé jàgídíjàgan, tó yá òun fúnra ẹ̀ kì í ṣe ọmọ kan tó ní wàhálà fúnra ẹ̀, á fi pàrònú rẹ̀. Àbí kó máa lo kinní yẹn, àwọn náà aṣọ náà ló níjà, á change, á yí òun náà padà. Ìyẹn àwọn ọmọ tó ń bọ̀ láti ilé. Àwọn míì, mental health wọn ò bí àwọn wọ́n go through one trauma or the other ní kékeré.
Ìlera ọpọlọ wọn Dúró re.
kò pé. Bóyá wọ́n abuse wọn sexually ní kékeré ni o, bóyá physical abuse ni o, bóyá verbal abuse ni o, wọ́n ṣáà ṣe nǹkan fún wọn tó yẹ pé kò wá mú ayé wọn jọra mọ́. Ṣùgbọ́n kó lè gádà ayé wọn padà, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró.
Oògùn yẹn.
Ṣé ìyẹn yẹ yín bẹ́yẹn? So a lè tí mo nǹkan tí mo a lè
Dẹ̀bi rò wọ́n.
Fún ìjọba pátápátápátá. Ṣùgbọ́n ìwọ tó ti mọ̀ pé àbájáde oògùn yìí lélẹ̀, ó máa ń yà wọ́n wèrè. Àwọn míì wọn ò pé mọ́ títí ọjọ́ alẹ́ wọn. Àwọn míì máa ń wọ́n máa míì wọ́n á look normal, but tó bá ṣe 5 minutes madness báyìí, wèrè ìṣẹ́jú 5 tó bá ṣe báyìí,
Àwọn èèyàn á mọ̀ pé eléyìí ò gbádùn.
Nǹkan so àwọn ọ̀dọ́ tó ń lo oògùn ayélujára, oògùn olóró, gbogbo wọn kọ́ ni wọ́n fi ń ṣe ìkà. Ṣùgbọ́n àwọn kan mọ̀ọ́mọ̀, àwọn kan ti da àbí wọ́n ti da ó ti di bárakú fún wọn.
Ó ti di bárakú fún wọn. Ẹ ṣeun.
Gbogbo yẹn di bárakú yẹn, wọ́n sì lè a sì rí solution sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ ṣeun, ẹ kú wa tuntun látẹ̀kọ́.
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Kódà ẹ ti bá wa sọ̀rọ̀ tó pọ̀ lórí ètò lónìí.
Ẹ ṣé ni, ẹ ṣé.
Kó tó di pé a máa ṣe ẹnu dédé síbí, àlejò wa fẹ́ sọ̀rọ̀ nípa apá ibì kan eléyìí tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé àwọn ọ̀dọ́ tó wà ní ilé ìwé gíga. A máa rí pé láìpẹ́ yìí, a bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, tó bá ti dé ilé ìwé gíga tán náà, máa ń ríra wọn, bóyá kí n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ sí lóòótọ́, tọmọdé bá tó ń lọ́kọ á lọ́kọ, wọ́n sì ní tó bá tó ń làdá yóò làdá. Àmọ́ nígbà tá a bá ti wá rí ọkùnrin àti obìnrin tó jẹ́ pé iléèwé náà ní kán lọ kẹ́kọ̀ọ́ ní iléèwé, tó sì débẹ̀ tán wá tẹ̀yẹ ọkùnrin rí obìnrin tó tún wá ń gbé ní yàrá kan, tó ti ní àwọn jọ ń ṣe ọ̀rẹ́, ọ̀rẹ́ lásán ni o. Lọ́pọ̀ ìgbà wọn kì í máa ń ní wípé àwọn fẹ́ra wọn ni. Ṣé ìkùnà òbí ni, tàbí ká sọ wípé bí ayé ti gbà náà ní ilé ìwé gíga?
Kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ọ̀làjú.
Ọ̀làjú náà ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀làjú náà ló dé tí ọkùnrin àti obìnrin fi ń gbé ní yàrá kan náà.
Nílé ìwé.
Nílé ìwé. Ọ̀làjú ni, ọ̀làjú ló dé bẹ́ẹ̀. They call it cohabitation. Ọ̀làjú ni. Kí ló ń jẹ́ cohabitation láyé ìgbà táwọn òbí wa? Kó sì kàn tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bí ẹ̀dá kan rí ìwà ọkùnrin àtobìnrin lójú títì ní àdúgbò, ẹ̀ ń di ọwọ́ ara yín mú, ẹ̀ ṣàlàyé fáwọn àgbà tó wà ládùúgbò. Wọ́n á pè yín jókòó, wọ́n á pè yín sájọ tó àjọ tó níròònú, wọ́n á pè yín, ó yá, kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ tẹnu yín.
Ẹ rò tẹnu yín. Ṣùgbọ́n báyìí, the norm has become the anomaly, it has become the abnormal.
Àwọn nǹkan tí ò tí tí ò bójúmu, òun ló wá bójúmu.
Tí ò bójúmu tẹ́lẹ̀.
Àwọn tó wá bójúmu báyìí ni kò bójúmu. So tó bá sọ̀rọ̀ nípa ọkùnrin àti obìnrin gbé, wọ́n rí àwọn, èmi ò níwò ti tèmi, èmi ò fọwọ́ sí. Ẹ fẹ́ra, ẹ lọ́rẹ̀ẹ́ nìyí, kò jọra wọn. Ẹ jọ ń gbé ní yàrá kan náà ní ilé ìwé. Kò sí ilé ìwé ní Nàìjíríà, ní orílẹ̀-èdè wa yìí, tí ò ní
Bẹ́ẹ̀ ni, àwọn
female hostel and male hostel.
Ilé ìgbé obìnrin yàtọ̀ sí tọkùnrin.
Ilé ìgbé Obìnrin yàtọ̀ sí tọkùnrin.
Tọkùnrin.
Èyí tó tẹ̀ ní ilé ìgbé obìnrin àtobìnrin àtọkùnrin yàtọ̀ níbi kan náà sẹ̀fù, wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ní
Àwọn ní onípele pele.
Ìpele ìpele tún wà, building wọn yàtọ̀ síra. So àwọn tí wọ́n ṣe yẹn, ṣé orí wọn ni ò pé ni àbọ̀ wọn ò mọ nǹkan tó ń ṣe? Ìwọ wá ní pé ọ̀làjú dé, wọ́n á ń ṣe cohabitation, wá ní pé, "Ah, ọ̀rẹ́ mi ọkùnrin ni o." Ẹran ara ni wá o. A kì í ṣe igi, àdẹ̀ kì í ṣe òkúta.
Ẹ̀jẹ̀ ń ṣàn lára wa.
Ẹ̀jẹ̀ ń ṣàn lára wa. Ẹran ara ó máa béèrè lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni, ó máa béèrè lọ́jọ́ kan pé, so kì í ṣe ìkùnà òbí. Tó bá jẹ́ no, ìkùnà, ẹ jẹ́ wá sọ̀rọ̀ báyìí pé nígbà míì ó máa wá láti ìkùnà òbí lọ́nà wo pé ẹ̀rọ àwọn òbí mi, single parent, obìnrin, àwọn máa gbé ọkùnrin wálé, ọkùnrin èní ọ̀tọ̀, ọkùnrin ọ̀la ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀. Ó dẹ̀ lọ́mọbìnrin, òun náà wà, ó ń wò ẹ́. Ṣé kò sí anybody tó ń lọ ládùúgbò tó tán kì í wò láì, kò sí anybody tó ń rìn tán kì í wò. Wọ́n ní wọ́n máa ń notice everybody ni. Bẹ́ẹ̀ ọmọ tó wá ń gbé nínú ilé ẹ̀, tó ń gbé lákàtà, wá ní pé òun kò mọ̀ nǹkan tó ń ṣe. Ó mọ̀ ọ́, èyí ní ọkùnrin àbí obìnrin, àbí tó bá dẹ̀ jẹ́ èyí tó lọ́kọ láya gan, òun yàn àlè mọ́kọ ẹ̀ lára, òun yàn àlè mọ́ ìyàwó ẹ̀ lára. Àwọn ọmọ ẹ̀ wò, tó bá yá wá ní àṣebí ìyá mi ṣe, so normal, òun ṣe, ó dẹ̀ mú jẹ, so ó normal. Ibi tí àṣìṣe òbí ti wáyé nìyẹn, àbí òbí tó mọ̀ tó wàá lè pọ̀ ọmọ ẹ̀ sí àkíyèsí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ti bayé jẹ́ ni wípé a ti wá ń kọ́ àṣà tí kì í ṣe àṣà titi wa. À ń kọ́ àṣà tí kì í ṣe àṣà tiwa. Tá bá wo ibi tí root cohabitation ti wáyé, kò wá láti àṣà Yorùbá.
Rárá, kò tiẹ̀ sí ńbẹ̀.
Kò sí.
Lára ẹ̀.
Yorùbá gbé àṣà obìnrin àti tọkùnrin, wọ́n ń gbé lárugẹ gan.
Kódà àṣà ìgbéyàwó láyé ọ̀tọ̀ kò fàyè gbà á.
Láyé ọ̀tọ̀ Kò fàyè gbà á. Ọ̀dọ́ ọmọdé kan ló ń ṣègbéyàwó, àgbà tó ti tójú bọ́ ló ń ṣe ìgbéyàwó. So ọ̀dọ́ tó wà nílé ìwé gíga, ṣé òun ló ti tójú bọ́ láti ṣègbéyàwó? Àṣà Yorùbá ò fàyè gbà á. Even má jẹ́ sọ pé mo fẹ́ sọ pé òfin orílẹ̀-èdè, ṣùgbọ́n mi ò ní ní òfin orílẹ̀-èdè, but society ìgbèríko gan ò kò gbà á. But torí pé ẹ̀rọ ayélujára, ẹni a ní ayélujára. So kan tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà Tó mọ̀, tó ṣẹlẹ̀ ní England ni mo mọ̀, tó ṣẹlẹ̀ ní Europe ni mo mọ̀.
Ó ti ṣàn débí.
So ìgbé ayé wọn là ń try àti máa fara mọ́, là ń fara wé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀ pé ọkùnrin àti obìnrin wà nílé ìwé gíga, ẹ wá jọ ń gbé ní yàrá kan náà, bẹ́ẹ̀ jọ sórí bẹ́ẹ̀dì kan náà. Kò, no is no. Nǹkan tí ò yẹ kò lórúkọ méjì ju nǹkan tí ò yẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan ni sir.
Ó ti wá di kólórí olórí ẹ̀.
Àbí o.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ẹnìkan? Ọ̀dọ́ kọ̀ọ̀kan ni kó gba ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ fún wọn yìí. Kí ni ìmọ̀ràn yín? Kì í ṣe ọ̀dọ́ méjì papọ̀.
Ọ̀dọ́ kọ̀ọ̀kan.
Kọ̀ọ̀kan.
Pé olórí kó lórí rẹ̀ mú ìmọ̀ràn yín.
Ok, àwọn ọ̀dọ́ bí ẹgbẹ́ tèmi tó wà níta lénìí, màá bẹ̀rẹ̀ láti ibi tí daddy ti parí pé kó lórí dorí ẹ̀ mú. Nǹkan tó bá ẹni A mu ó yàtọ̀ sí nǹkan tó bá ẹni B mu. Oore ọ̀fẹ́ tó ń bá ẹni A ṣiṣẹ́ ó yàtọ̀ sí oore ọ̀fẹ́ tó ń bá ẹni B ṣiṣẹ́. Mọ titi ẹ kó o dẹ̀ gbárí mọ́. Ẹ̀rọ ayélujára ó dáa, wo ibi tó dáa ẹ̀ kó o sì mú lò. Àwọn ibi tí ò dáa, ibi tí kùdìẹ̀kudiẹ wà, gbójú kúrò kó o wo ibi tó dáa. There is something we call positivity. Ẹ̀hẹ́n. Kò o ní nǹkan ṣe pẹ̀lú àwọn nǹkan búburú tó ń ṣẹlẹ̀ ní àyíká wa lénìí. So know what works for you. Mọ nǹkan tó yẹ ní ayé ìdáta ṣe wà yìí. Má farawé ẹnikẹ́ni. Mọ nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́. Rìn nínú ẹ̀, rìn nípa ayélujára, civilization.
Ọ̀làjú, má làjú sódì, lajú sí nǹkan tó yẹ kó lajú sí, èyí tó jẹ́ rere ọ̀làjú.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin èèyàn wa nílé, ìgbé ayé ọ̀dọ́ àti ọ̀làjú ayé òde òní òní àlejò wa tí wọ́n wá láti ẹ̀ka ètò ìròyìn níléeṣẹ́ wa Kaftan Television, òun ni wọ́n ti bá wa tọ́ná sí. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ti di eléyìí tí ó jẹ́ ìpín tí ẹ rí láti ṣe àmúlò rẹ̀, bóyá àtúnṣe ni àbí láti máa peléke sí láti mú àtẹ̀síwájú. Mo gbàgbọ́ pé ẹ̀yin náà yóò ti di ìkan àbí méjì mọ́ nínú ohun tí àlejò wa tí wọ́n ti bá wa sọ. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráàlú lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Omidan Àjọkẹ́ Akíntìmóyè.
Ẹ ṣeun ṣeun.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Olúwa ṣeun.
Bímbọ́.
Dágbére fún àwọn aráàlú.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, bẹ́ẹ̀ ni ẹnu tiwa ò ní kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gé pété sí lórí ètò fún tòní. Bí ẹ ti mọ, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Eléyìí tí màá fi di ìwòyí ọ̀la láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire lónìí. Àdúpẹ́ pẹ̀yìn lẹ wà ńbẹ̀ táwa náà fi wà ńbí. Ìgbádùn yín ò ló jẹ wá lógún. Bí nǹkan yóò ṣe máa lọ tí yóò máa dára, tí àfojúsùn yín tí yóò máa bára jọ, ó ní àwa jókòó tì tí à ń ṣiṣẹ́ lórí rẹ̀ níbí. A sì dúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa. Lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ StarTimes, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Free to Air, àtẹ̀yin tí ẹ̀ ń ra dátà tẹ́ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ YouTube, àdúpẹ́ àmọ́ lóore. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. À ń fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn ilé okòwò àti ilé ìwé àtàwọn ilé ìjọsìn tí wọ́n bá nífẹ̀ẹ́ láti gbé àwọn àkànṣe ètò wọn wá sí iléeṣẹ́ Kaftan Television tàbí láti ra abala kankan lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ǹjẹ́ títí di àkókò míì tí a máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o. Kò sì ní ká kúrò. Ẹ ṣeun, òkú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.